Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú ọjọ́ ìsinmi ti ọjọ́ òní, ẹ̀mí wa ṣe púpọ̀ láyé ní orúkọ Jésù. Àmín. Ìkànnì Melody 107.7 FM la wà. Ẹ lè darapọ̀ mọ́ wa náà lórí Facebook, Melody 107.7 FM. Ẹ rí wa kétékété. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí, òun ni ìgbé ayé tó léso àti èyí tí kò ní pẹ̀lú àbájáde wọn. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí, òun ni ìgbé ayé tó léso àti èyí tí kò ní pẹ̀lú àbájáde wọn. Tá bá wò ó, ǹjẹ́ a ti rí àgbẹ̀ tó jẹ́ wípé tó gbin ohun ọ̀gbìn bí ọkà, bí iṣu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí kó kàn ní ewé lásán? A sọ ewébẹ̀ báyìí o, àwọn ohun ọ̀gbìn tó jẹ́ pé kéèyàn gbin iṣu tàbí àgbàdo báyìí, kó jẹ́ pé ẹ ti rí àgbẹ̀ tó jẹ́ pé ewé ẹ̀ nìkan ló fẹ́ rí, kò fẹ́ rí èso. A rí i pé nígbà tí àwọn ewé bá kọ́kọ́ ń jáde, inú àgbẹ̀ yẹn á dùn, ṣùgbọ́n lẹ́yìn ìgbà díẹ̀, ó ń retí èso. Àwa pàápàá bóyá a dáwọ́ lé okòwò kan tó jẹ́ pé kàkà kí a rí èrè tó wá jẹ́ pé ìdàkejì là ń rí. Tí a bá bẹ̀rẹ̀ sí ní fi owó wa, tá à ń da owó wa sírú òwò bẹ́ẹ̀, lẹ́yìn ọdún díẹ̀ tí a bá ti rí èrè, kí la máa ṣe? Á gbé irú okòwò bẹ́ẹ̀, á gbé tì. Tí àwa tí a bá jẹ́ ẹlẹ́ran ara, tí a bá lè máa ronú báyìí, ó jẹ́ wípé a fi jọ bàbá wa tí ń bẹ ní ọ̀run ni. Ẹ̀kọ́ wa lówùúrọ̀ yìí tó ń sọ wípé ìgbé ayé tó léso àti èyí tí kò ní pẹ̀lú àbájáde wọn, ó fẹ́ jẹ́ kí a mọ pàtàkì tó wà nínú ayé tí ó léso àti ewu tó wà nínú ayé tí kò ní èso gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Jòhánù orí 15 láti ẹsẹ̀ 1 títí dé 8. John chapter 15 from verse 1 to 8. John 15, 1 to 8. Èmi ni àjàrà tó tọ́, bàbá mi sì ni olùṣọ́gbà. Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, òun á mú kúrò. Gbogbo ẹ̀ka tí ó bá sì so èso, òun á wẹ̀ mọ́ kí ó lè so èso sí i. Ẹ̀yin mọ́ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo sọ fún yín. Ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀ bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà. Bẹ́ẹ̀ ni ẹ̀yin bí kò ṣe pé ẹ bá gbé inú mi. Èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Nítorí ní yíya ara yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Bí ẹnìkan kò bá gbé inú mi, á gbé sọnù gẹ́gẹ́ bí ẹ̀ka, á sì gbẹ, wọ́n sì kó wọn jọ, wọ́n sì sọ wọ́n sínú iná, wọ́n á sì jóná. Bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe é fún yín. Nínú èyí ni á yin bàbá mi lógo, kí ẹ̀yin kí ó máa so èso púpọ̀, ẹ̀yin á sì jẹ́ ọmọ ẹ̀yìn mi. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. A sì ń tẹ̀síwájú lórí ẹ̀kọ́ ìgbé ayé tó léso àti èyí tí kò ní pẹ̀lú àbájáde wọn. A ti ka Jòhánù, John 15, 1 to 8. Ẹ jẹ́ ká ṣàlàyé ibi tí a kà yẹn. Tí a bá wò ó, ta ni àjàrà tó tọ́? Orí kìíní sọ pé èmi ni àjàrà tó tọ́. Ó ní bàbá mi sì ni olùṣọ́gbà. Ó ní gbogbo ẹ̀ka inú mi tí kò bá so èso, òun á mú kúrò. Ó túmọ̀ sí wípé Jésù Kristi Olúwa wa, òun ni àjàrà tó tọ́. A bá ń sọ nípa àjàrà tó tọ́, ó túmọ̀ sí wípé àjàrà ayédèrú ó wà. Àjàrà ayédèrú wà. Nítorí ẹ̀ ní Jésù Kristi sọ pé èmi ni àjàrà tó tọ́. Wọ́n sọ fún wa pé bàbá òun ni olùṣọ́gbà. Bàbá ẹ̀ ni gardener, the husbandman. Bàbá ẹ̀, òun ló ń ṣọ́ àjàrà yìí.
Ẹ dẹ̀ máa wo àjàrà. Àjàrà jẹ́ igi bíi igi mango, bíi igi almond tá à ń pè ní fruits. Ẹ ti rí i pé àwọn igi ńlá ńlá bẹ́ẹ̀ yẹn tí wọ́n ní ẹ̀ka tó pọ̀. Ó wá sọ pé gbogbo ẹ̀ka tó bá wà nínú òun tí kò bá so èso, ó ní bàbá òun á mú kúrò. Àwọn wo ni ẹ̀ka nínú àjàrà tòótọ́? Àwọn wo ni ẹ̀ka nínú Jésù Kristi Olúwa wa? Àwọn tí wọ́n ti jẹ́wọ́ Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, tí wọ́n ti fi ayé wọn fún Jésù. Àwọn tí a ti kọ orúkọ wọn sínú ìwé ìyè, àwọn ní ẹ̀ka nínú àjàrà tòótọ́ yìí. Kí ni iṣẹ́ àjàrà? Àjàrà yìí á fún wọn ní gbogbo ohun àlùmọ́nì láti mú ewé àti èso jáde. Ẹ mọ̀ pé a kò lè rí ẹ̀ka kó má mú ewé jáde. Kò ní dára láti wò. Á mú ewé jáde, ewé á tutù. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó bá ti mú ewé jáde, olùṣọ́gbà yẹn kí ló ń retí? Ó ń retí èso. Ẹ wò, tá bá wo iṣẹ́ tí Olúwa Ọlọ́run ṣe, wọ́n lo Jésù Kristi, ó lo Jòhánù, John 15 yìí láti fi kọ́ wa lẹ́kọ̀ọ́ gidi. Tá bá wo olùṣọ́gbà yìí, ó ń ṣọ́ igi àjàrà, ó ń wo gbogbo ẹ̀ka yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo wa ló mọ̀, kò síbi tá a fẹ́ sá pamọ́ sí. Ó dá wa mọ̀. Ó ní Ọlọ́run mọ àwọn tí ẹni tirẹ̀. A máa sọ pé Olúwa Ọlọ́run kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé, bẹ́ẹ̀ ni ó ń ṣọ́ wa, ní òun ló ń ṣọ́ wa, ó ń ṣọ́ wa, ó ń ṣọ́ wa lọ, ó ń ṣọ́ wa bọ̀. Bẹ́ẹ̀ ni lóòótọ́ ni. Ṣùgbọ́n kì í ṣe pé ó kàn ń ṣọ́ wa. Tá bá wò ó, ó ń ṣọ́ wa wípé kí ẹnikẹ́ni má kàn wọnú ọgbà yẹn kó dẹ̀ gé ẹ̀ka kúrò. Rárá, torí ẹ̀ náà yẹn sọ wípé igi, ewé kan ò lè jábọ́ lára igi kí ọba òkè, kí Ọlọ́run kó má mọ̀ sí. Lóòótọ́, olùṣọ́gbà ó ń ṣọ́ wa, kò kàn ní gbà kí ẹnikẹ́ni kó kọ̀ wọlé, kó kọ̀ gé ẹ̀ka dànù. Rárá, ó ń ṣọ́ wa. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó bá ń ṣọ́ wa, tó ń dáàbò bò wá, bẹ́ẹ̀ náà ló ń wò wá, ló ń wo ẹ̀ka kọ̀ọ̀kan wípé ẹ̀ka yìí ó yẹ kó dẹ̀ ti mú èso jáde. Ó yẹ kó ti mú èso jáde. Àwọn ẹ̀ka wa, àwa tá a ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa, àwa ní ẹ̀ka nínú àjàrà. Ó túmọ̀ sí wípé Ọlọ́run ń bọ́ wa pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Ó ń retí èso. Kò kàn fẹ́ ká kàn ní ewé tó tutù, kí ewé wa gbòòrò, ká má ní èso kankan. Ó léwu. Nítorí ẹ̀ ló sọ pé gbogbo ẹ̀ka inú mi, àwọn tó wà nínú Jésù, tí wọ́n bá Jésù jórúkọ, tí wọ́n kàn fi ẹnu jẹ́ onígbàgbọ́, tí wọ́n gbọ́ ọ̀rọ̀ náà ṣùgbọ́n tí wọn kì í ṣe olùṣe. Tó bá ti rí bẹ́ẹ̀, kí ni Ọlọ́run wá ṣe? Olùṣọ́gbà á gé wọn dànù. Mo gbàdúrà pé tí wọn ò ní rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Tá bá wo Jòhánù 15 verse 2 yìí, ó jẹ́ ewu, ó jẹ́ ìkìlọ̀ fún gbogbo ọmọ Ọlọ́run. Tá bá wo Mark 11 verse 12 gẹ́gẹ́ bí àpẹẹrẹ, kéèyàn kàn tóbi, kéèyàn tóbi nínú Olúwa, kó má ní èso kankan. Ẹ wo igi ọ̀pọ̀tọ́ nígbà tí Jésù ń bọ̀, tébi ń pa á, tó fẹ́ jẹ èso, tó rí igi ọ̀pọ̀tọ́ tó kàn tóbi, téwé ẹ̀ tutù, tó ní à jẹ́ kóun lọ wá èso jáde lórí ẹ̀. Tí Jésù débẹ̀, tó wò ó, tí ò rí èso kankan. Kí ni Jésù ṣe? Jésù sọ fún igi yẹn pé ẹnikẹ́ni ò ní jẹ mọ́ lórí igi ọ̀pọ̀tọ́ náà. Ìgbà tó máa fi di ọjọ́ kejì tó ń kọjá lọ, wọ́n ní igi yẹn ó ti gbẹ ti gbòǹgbò ti gbòǹgbò. Ó túmọ̀ sí wípé ó yọ ọ́ kúrò. Ọlọ́run kò nífẹ̀ẹ́ sí kéèyàn kàn máa gbilẹ̀ lásán. A bá tún wo Luke 13, tí arákùnrin tó ní ọgbà àjàrà tó gbin igi ọ̀pọ̀tọ́, tó ń wá lójoojúmọ́ lẹ́yìn ọdún 3 pé ó yẹ kí igi ọ̀pọ̀tọ́ yìí, ó yẹ kó dẹ̀ ti yọ èso. Nígbà tó ti wò ó fọ́dún 3 tó rí i pé ó kàn ń jẹun sanra nìkan, Ó túmọ̀ sí pé ó ní testimony. Ah, Olúwa ṣe léyìí fún mi. Àwọn tó ń lo ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n kàn ń lo Ọlọ́run lásán tí wọn ò méso jáde. Ah, Olúwa ṣọ́ mi, Olúwa ṣọ́ wa. Olúwa ṣe léyìí fún mi, Ọlọ́run ṣe léyìí fún ẹ. Olúwa, mo fẹ́ nǹkan báyìí, ó ṣe é. Ṣùgbọ́n kàkà kí irú ẹni bẹ́ẹ̀ ní èso, ó kọ̀ tóbi lásán. Ẹwà Ọlọ́run wà lára ẹ̀. Ṣùgbọ́n a bá gbọ́ bẹ́ẹ̀ ni irú ẹni bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀, á rí i pé ah ah, ṣé onígbàgbọ́ leléyìí? Tí a bá ti ń bu àbùkù, tí àbùkù ti ń jáde, tó ti mọ̀ wá mọ́ Jésù, ṣùgbọ́n tí ayé wa ò sọ̀rọ̀ nípa èso ti ẹ̀mí, tí à ní èso kankan, irú ayé bẹ́ẹ̀ Ọlọ́run lè gé dànù. Mo gbàdúrà pé tí ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Ẹ rí i pé tá bá wo Luke 13 yẹn, ẹni tó ní igi ọ̀pọ̀tọ́ yẹn, ó sọ fún olùṣọ́gbà tó wà ńbẹ̀, ó ní kí ló dé tó kàn ń gbilẹ̀ lásán? Láti bí ọdún 3 yìí lòun ti ń wá èso lórí ẹ̀. Ó ní kó gé dànù, gé dànù, kó já gbè mí. Mo gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Tá bá wò ó, ó túmọ̀ sí wípé inú igi àjàrà tí a wà gẹ́gẹ́ bí ẹ̀ka, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó túmọ̀ sí pé àlùmọ́nì tó wà nínú Jésù ó tó nìyẹn láti jẹ́ kí gbogbo ẹ̀ka kó so èso. Nítorí ẹ̀ ni Ọlọ́run ṣe ń wò wá pé ǹjẹ́ a ti léso báyìí? Ǹjẹ́ a léso? A bá wo Luke 13 yẹn, á rí i pé olùṣọ́gbà yẹn ó bẹ ẹni tó ní igi ọ̀pọ̀tọ́ yẹn, ó ní kó fún òun ní ọdún kan sí. Ó wà lórí probation. Ó ní òun á bulẹ̀ dú sí, òun á bomi sí, òun á tọ́jú ẹ̀, òun á tún tọ́jú ẹ̀ dáadáa lọ́dún yìí. Ó ní tó bá wá léso, ó ní kó filẹ̀. Ó ní ṣùgbọ́n tí ò bá ti léso, ó ní kó gé e dànù. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti so èso. Ó túmọ̀ sí wípé àlùmọ́nì tó wà nínú Jésù, gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ òun ni àlùmọ́nì. Torí wípé tá a bá wo nǹkan tí Jésù sọ ní John 17:8, ó ní nítorí ọ̀rọ̀ rẹ tí ìwọ ti fi fún mi, èmi ti fi fún wọn. Jésù kò fi nǹkan kan pamọ́, kò fara pamọ́ fún wa. Tó bá ti gbà wá wọlé, tá ti jẹ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa, gbogbo nǹkan tí a bá fẹ́ ló ń fún wa. Ọ̀rọ̀ rẹ̀ ní àlùmọ́nì tí ó gbọ́dọ̀ mú wa so èso rere, torí pé ọ̀rọ̀ rẹ̀ kò ń ṣe ọ̀rọ̀ lásán. John 6:63, ó ní gbogbo ọ̀rọ̀ tí èmi ń sọ fún yín, ó ní ìyè ni, ẹ̀mí sì ni. Wọ́n ń ṣe ọ̀rọ̀ lásán. Tá bá tún wo Hebrews 4:12, ó ní nítorí ọ̀rọ̀ Ọlọ́run yè, ó sì ní agbára, ó mú ju ìdàkídà olójú méjì lọ. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tí ó lágbára ni. Ó máa ń múni so èso rere. Gbogbo onígbàgbọ́, a kàn gbọ́dọ̀ lo àǹfààní tó wà nínú Jésù lásán láì mú èso jáde. Ó ní ewu. Tá bá wo Jésù Kristi gan, nígbà tí ó wá, ó mú àwọn 12, ó kọ́ wọn ní ọ̀rọ̀ rẹ̀, ó pọ̀ ara rẹ̀ sí wọn nínú. Ó wá sọ fún wọn, ó ní ẹ̀yin náà ẹ lọ sí gbogbo àgbáyé kí ẹ lọ wàásù ìyìnrere fún gbogbo orílẹ̀-èdè. A rí wípé àwọn ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ tó jẹ́ pé nígbà tí wọ́n ṣe inúnibíni sí wọn, wọ́n sá kúrò ní Jerúsálẹ́mù, wọ́n sá káàkiri. Ọlọ́run lo inúnibíni tó ṣe sí wọn yẹn kí wọ́n fi tàn ká káàkiri orílẹ̀-èdè. Bí wọ́n ṣe ń sá lọ náà ni wọ́n ń wàásù ìyìnrere títí títí tí ìyìnrere tó fi tàn kálẹ̀ gbogbo orílẹ̀-èdè àgbáyé. Ó dẹ̀ sì ń lọ bẹ́ẹ̀ náà. Ọ̀rọ̀ rẹ̀ tó pọ̀ sí wa, òun náà ló jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní èso. Ẹ wo èso àwọn ọmọ Ọlọ́run tí Jésù Kristi Olúwa tí ó ti ní. Ọ̀rọ̀ Ọlọ́run ó tó fún wa láti ní èso rere. Ẹ jẹ́ kí tá bá padà dé, á wá wo àwọn èso tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tí Ọlọ́run fẹ́ nínú ayé mi àti ẹ̀yin. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, a ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé níkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa ìgbé ayé tó ní èso àti èyí tí kò ní pẹ̀lú àbájáde wọn. A ti mọ àbájáde ìgbé ayé tí kò ní èso.
Irú ẹ̀ka bẹ́ẹ̀, Ọlọ́run á gé dànù. Mo gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀. A mọ ìtumọ̀ kọ́lọ́run géèyàn dànù. Tiwa ò ní rí bẹ́ẹ̀ o lórúkọ Jésù. A fẹ́ wo irú èso wo là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ṣé èso máńgò ni? Ọlọ́run fẹ́ kí èso kó máa wù nínú ayé wa ni? Ṣé kọ́ máa ká ápù lórí wa ni? Rárá. Èso ti ẹ̀mí òun là ń sọ tó wà ní Galatia orí 5 ẹsẹ̀ 22 títí dé ẹsẹ̀ 23. Galatians 5:22 to 23. À ń sọ̀rọ̀ nípa fruit of the Spirit, èso ti ẹ̀mí. Wọ́n ní èso ti ẹ̀mí ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore, ìgbàgbọ́, ìwà tútù àti ìkóra ẹni ní ìjánu. Òfin kan kò lòdì sí irú wọn ni. Ẹ bá wò ó dáadáa, èso ti ẹ̀mí, ẹ bá kà á, mẹ́sàn-án ni, ṣùgbọ́n ẹyọ kan ni. Èso kan ni tó pín sí mẹ́sàn-án. A rí i pé ìfẹ́ náà kọ́kọ́ dárúkọ. Ìfẹ́ ni àkójá òfin. Ẹni tó bá ti ní ìfẹ́, ó ní gbogbo ẹ̀. Nítorí ẹ̀, a lè sọ wípé mo kàn níwà tútù ní mi nífẹ̀ẹ́ rárá. Ẹyọ kan ni, ṣùgbọ́n ọ̀nà mẹ́sàn-án ló wà. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti fẹ́ Olúwa Ọlọ́run rẹ̀, tó fi gbogbo inú àti àyà àti ọkàn rẹ̀ tó ti fẹ́ Olúwa Ọlọ́run rẹ̀, tó dẹ̀ fẹ́ ẹnìkejì rẹ̀ gẹ́gẹ́ bí ara rẹ̀, kò sí kó má ní sùúrù, kó má níwà pẹ̀lẹ́, kò sí kó má ṣoore, kò sí kó má nígbàgbọ́, kò sí kó má ní ìkóra ẹni ní ìjánu. Ìfẹ́, bá wo kí ni ìfẹ́? Really, tá bá wo First Corinthians 13, a rí bí wọ́n ṣe sọ̀rọ̀ nípa ìfẹ́ níbẹ̀. Bí wọ́n ní bóyá mo lè sọ̀rọ̀, mo lè fi èdè fọ̀, mo bá àwọn áńgẹ́lì gan sọ̀rọ̀, mo gbọ́ èdè àwọn áńgẹ́lì, mo wá sọ àsọtẹ́lẹ̀, àwọn á sọ àsọtẹ́lẹ̀, mo lè sọ ọ̀rọ̀ ìjìnlẹ̀. Ṣùgbọ́n tí ì bá ní ìfẹ́, Bíbélì sọ wípé irú ẹni bẹ́ẹ̀ kò já sí nǹkan kan. You are a nobody before God. Ó ní ẹni náà kàn ń dún bíi kíńbálì olóhùn goro ni. Ó túmọ̀ sí wípé you are just making noise. Àwọn òkè kí leléyìí ń sọ lọ́run gan máa pé kí ló ń sọ. Irú ẹni bẹ́ẹ̀ ò jámọ́ nǹkan kan níwájú Ọlọ́run. Tá bá wo àwọn ìfèdèfọ̀, kéèyàn máa sọ àsọtẹ́lẹ̀, ẹ̀bùn tí ẹ̀mí ni, ẹ̀bùn tí Ọlọ́run fúnyàn ni. Tẹ́ni yẹn tọ́lọ́run bá ti fúnyàn, ó ti fúnyàn, ó lè kúrò, kó yára kúrò nínú Ọlọ́run, kó lóun ò sin Ọlọ́run mọ́, kó sin nǹkan míì, á sì máa sọ tẹ́lẹ̀ lọ, torí pé Ọlọ́run ti fún ní, ó ti fún lẹ́bùn yẹn. Nítorí ẹ̀ ni Ọlọ́run sọ pé, kò Jésù sọ fún wa ní Matthew 21 verse 7 pé kò ṣe gbogbo ẹni tó ń pè mí ní Olúwa Olúwa ló máa rí ìjọba Ọlọ́run wọ̀. Wọ́n ní àwọn kan máa wá bá òun ní ọjọ́ nígbà ìkẹyìn. Wọ́n á ní asọtẹ́lẹ̀ lórúkọ rẹ̀, a ṣiṣẹ́ ìyanu lórúkọ rẹ̀. Á ní èmi kò mọ̀ yín rí, ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀, ẹ kúrò níwájú mi. Ó túmọ̀ sí wípé èso ti ẹ̀mí ó ṣe kókó ju ẹ̀bùn ti ẹ̀mí lọ. Àwọn èso yìí ni Ọlọ́run fẹ́ rí nínú ayé wa. Tí a bá ní èso ti ẹ̀mí yìí, tọ́lọ́run ò rí èso kankan nínú ayé wa, kí ló máa ṣe? Á mú irú ẹ̀ka bẹ́ẹ̀, á mú kúrò. Ó lè gbà kí wọ́n wọnú ọgbà yẹn kán gé ẹ̀ka yẹn, kí ọ̀tá gé ẹ̀ka yẹn dànù. Nítorí pé ó kàn gbilẹ̀ lásán, ó kàn ń jàjẹ sanra, ó kàn lu gbogbo àlùmọ́nì lásán, ó tutù síbẹ̀, kò méso jáde. A ti rí àwọn èso ti ẹ̀mí. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Kí wá ní olùṣọ́gbà ṣe fún ẹ̀ka tó bá ti ní èso ti ẹ̀mí yìí? Tí olùṣọ́gbà yẹn tó ti rí pé ẹni yìí dẹ̀ ní èso, ó níwà pẹ̀lẹ́, ó ní ìfẹ́. Á wò pé degree wo ló wà? Tá bá wo Ọlọ́run, businessman ni o. Oníṣòwò ni Ọlọ́run tó yẹ pé ó fẹ́ èrè. Tó bá rí i pé 20% ló wà, kí ló máa ṣe? Tá bá wo John 15:2 tí a kà yẹn pé ẹni tó bá wá mú èso jáde o, kí ló máa ṣe? Ó ní ẹ̀ka tó bá sì so èso, òun á wẹ̀ mọ́ kí ó lè so èso sí. Bí o ti ní 20%, bóyá wà ní 30%, á tún wá wẹ̀ mọ́. Kí ló fi ń wẹ̀ mọ́? Ẹ já wo nǹkan tó fi ń wẹ̀ mọ́ ní John 15:3. Ó ní ẹ̀yin mọ́ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín. Ọ̀rọ̀ Ọlọ́run náà ni. A kàn rí i pé God will expose you more to his words. Á tún ṣí ojú wa payá sí ọ̀rọ̀ rẹ̀.
Torí pé ọ̀rọ̀ tó ti gbọ́ lánàá, tó bá tún tún gbọ́ lénìí, tí ẹ̀mí mímọ́ bá tún tún sọ fún ẹ lénìí, á tún mú ẹ jinlẹ̀. Á dàbí ẹni pé ò tí ì gbọ́rọ̀ yẹn rí. Ẹ̀mí mímọ́ tún túmọ̀ ẹ̀ yàtọ̀. Ọlọ́run fẹ́ kí a lọ láti ìpele kan sí ìkejì, ká dàgbà ní ti ẹ̀mí. Kò sí bọ́mọ Ọlọ́run gan, 100% ní mathematics ní. Mi rò pé percent kan wà tó yẹ pé ó ga, tó yẹ pé èèyàn máa dé, tó yẹ pé èèyàn ò lè dàgbà sí nínú ẹ̀mí. Ẹ wo Ínákù, wọ́n ní ó bá Ọlọ́run rìn. Ínákù bá Ọlọ́run rìn tó yẹ pé ó rìn títí tó yẹ pé ìgbà tó yá, òun àti Ọlọ́run rìn lọ́jọ́ yẹn, ó dẹ̀ rìn wọnú ọ̀run lọ, wọn ò dẹ̀ rí ara ẹ̀ mọ́. Ó bá Ọlọ́run rìn. Ìpele yẹn ti ga jù. Ọlọ́run ti wò pé ìwọ jájọ máa lọ, jájọ máa lọ, má padà sí lélẹ́ ní, jájọ máa lọ. Ẹ wo Elijah náà, ó bá Ọlọ́run rìn tó jẹ́ wípé nígbà tó ń lọlé, wọ́n rán àwọn ẹṣin iná láti òde ọ̀run pé kí wọ́n wá gbé e. Ó túmọ̀ sí pé ìpele tá a wà lọ́dún 2025, a gbọ́dọ̀ gòkè sí nínú ẹ̀mí. A gbọ́dọ̀ dúró lójú kan náà. Ẹ bá wo àwọn ọmọ wa, ẹ bá wọn primary one kàn ṣe fraction ní mathematics, tó bá dé primary two, fraction tó ń ṣe ní primary one yẹn, tó bá dé primary two, wọ́n á gbé lọ sókè díẹ̀, wọ́n máa gbé lọ sókè díẹ̀ díẹ̀ tí wọ́n á fi ṣe tán primary school. Wọ́n dé secondary school, wọ́n sì ń lọ padà ṣe fraction. Wọ́n dé university level, wọ́n á ṣe fraction. Ìyàtọ̀ wà. Ọlọ́run fẹ́ mú wa dàgbà sí nínú ẹ̀mí. Ó fẹ́ ká so èso, pé èso tó ti so lọ́dún tó kọjá, o tún lè so èso ju bẹ́ẹ̀ lọ. Bó ṣe yẹ kó rí nìyẹn. A gbọ́dọ̀ so èso ju ti ọdún tó ti kọjá lọ, tó bá yẹ pé à ń so èso ní ti ẹ̀mí. Àṣírí láti so èso ni pé ká gbé inú Kristi, pé ah, mo dẹ̀ fẹ́ so èso sí, tàbí ah, mi ì tiẹ̀ so èso, nǹkan tí wọ́n sọ pé mi ì fẹ́ ṣe yẹn gan máa ń bára mi ti máa ń ṣe. Kí ni mo lè ṣe? Ẹ jẹ́ ká wo nǹkan tí a lè ṣe, torí pé ó ní a lè dá nǹkan kan ṣe tá a bá sí nínú òun. John 15:4, ó ní ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín, gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀ bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin bí kò ṣe pé ẹ bá ń gbé inú mi. Èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka. Ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso lọ́pọ̀lọpọ̀, nítorí ní yíyára yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè ṣe ohun kan. Ó túmọ̀ sí wípé we must live in the reality pé a sí àdáwà mọ́. Nígbà tá a bá ti fi ayé wa fún Jésù, a gbọ́dọ̀ máa mọ̀ wípé à ń gbé inú Jésù Kristi. A gbọ́dọ̀ mọ̀ wípé ẹ̀ka ni wá nínú àjàrà. Ó túmọ̀ sí wípé níbikíbi tí n bá wà, mo gbọ́dọ̀ mọ̀ wípé Jésù ló gbọ́dọ̀ máa fọhùn nínú mi, ó gbọ́dọ̀ máa fọhùn jáde. Ẹ jẹ́ n fún wa ní àpẹẹrẹ. Bá rí aboyún, àwọn olóyún, bóyá ó lọ sọ́dọ̀ dókítà, ó lọ fún antenatal care. Nígbà tí dókítà bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ ọmọ yìí, ǹjẹ́ báwo ló ṣe ń ṣe, ǹjẹ́ ó ń gbéra, ṣé ṣọ́mọ máa dáhùn látinú? Ọmọ tó bá dáhùn látinú gan, ah, gbogbo èèyàn máa sá dànù ni. Ìyá ẹ̀ ló máa bá dókítà, ló máa sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ni o, ẹ̀ ó ń gbéra o. Lóòótọ́ ọmọ tó wà nínú yẹn ń gbọ́, ṣùgbọ́n màmá ẹ̀ ló máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe yẹ ká rí nígbà tá a bá ń gbé inú Jésù Kristi Olúwa wa. Níbikíbi tá a bá wà, níbikíbi, àbá wà níta, àbá wà nínú ilé, ìkọ̀kọ̀ la wà ní o, òde la wà ní o, ibikíbi, a ti mọ̀ wípé inú Jésù la wà. Gbogbo ìgbésẹ̀ tí a bá fẹ́ gbé, a gbọ́dọ̀ gbà kí ẹ̀mí mímọ́ kó tọ́ wa sọ́nà. Ká gba Jésù láàyè. Nígbà tá a bá, when you live in the consciousness that Christ is in you and you are in Christ, a rí i pé a ṣọ́ra sọ̀rọ̀, a ní ìkóra ẹni ní ìjánu, a rí i pé a hùwà pẹ̀lẹ́, a rí i pé a níwà tútù, nítorí pé a ti mọ̀ wípé à ń ṣe ti ara wa mọ́. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Tá bá padà dé, á wá wo àbájáde ayé ẹni tó bá ní èso. À ń padà bọ̀. Bọ̀ padà. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé níkànnì Melody 107.7 FM. Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, a ń sọ̀rọ̀ nípa ìgbé ayé tó léso àti èyí tí kò ní pẹ̀lú àbájáde wọn. A ti Ti sọ wípé ayé tí ò bá ti léso, Ọlọ́run á gé ẹ̀ka yẹn, á gé dànù. Ṣùgbọ́n èyí tó bá ti léso, ó ní òun á tún wẹ̀ mọ́ kó lè so èso sí i. A wà ní àbájáde ayé ẹni tí ó léso. Tá bá ka Jòhánù, John 15 verse 7 to 8, ó ní bí ẹ̀yin bá gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe fún yín. Ó túmọ̀ sí wípé tí ayé wa tó bá léso, ó túmọ̀ sí pé tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń gbé inú wa, báwo lọ̀rọ̀ Ọlọ́run ṣe lè gbé inú wa? Tá bá wo ibi tí a kà lẹ́ẹ̀kan yẹn, ó ní òun á wẹ̀ wá mọ́, ó ní ẹ̀yin mọ́ nísinsìnyí nítorí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́ tí a bá ń ṣe àṣàrò nínú ẹ̀. Ṣé mọ̀ pé téèyàn ò bá tí ì wẹ̀ lójúmọ́ sìn, ara èèyàn ò lè lélẹ̀. Nígbà tí téèyàn bá wẹ̀ tán, ẹ mọ̀, ara èèyàn á wálẹ̀, èèyàn á gbádùn ara ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe yẹ kó rí nìyẹn fún onígbàgbọ́. Ó yẹ ká lè máa ṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run lójoojúmọ́. Ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbénu wa ló máa jẹ́ ká ní èso. Tí ayé wa bá ti wá so èso, ó túmọ̀ sí pé ọ̀rọ̀ mi ń gbénu yín nìyẹn. Túmọ̀ sí pé Jésù ń gbénu wa. Kò sí bí a ṣe ní ní èso. Ó nígbà tí ayé wa bá ti léso, ó ní tá a bá béèrè ohunkóhun, ó ní Ọlọ́run á ṣe fún wa. Ohunkóhun, ohunkóhun tá a bá fẹ́, tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run wa. Nítorí pé ayé wa ó ní èso, nítorí pé ayé ti ń tipasẹ̀ wa gbé orúkọ Ọlọ́run ga. Inú Ọlọ́run á dùn láti ṣe fún wa. Ó túmọ̀ sí wípé a ní gbàgbà tí àdúrà. Tá a bá ṣe ń béèrè, Ọlọ́run á máa dá wa lóhùn. Ẹ wo Dáfídì nínú Bíbélì. Tó bá ṣe béèrè báyìí, Ọlọ́run á máa dá a lóhùn. Kò dàbí Sọ́ọ̀lù tó jẹ́ pé olórí kunkun ni. Ẹgbẹ́ Ọlọ́run wá ní má ṣe báyìí, ìyẹn gangan ló máa ṣe. Tọ́lọ́run bá tún sọ wípé ó ṣe o, kàkà kó sọ pé Olúwa dáríjì mí, á tún bẹ̀rẹ̀ sí ní argue, á tún bẹ̀rẹ̀ sí ní fún ọ ìtorí tí mo ṣe ní báyìí. Ṣùgbọ́n tí Ọlọ́run máa sọ fún Dáfídì pé ǹjẹ́ ó ṣe o, á tètè wólẹ̀ pé Olúwa dáríjì mí. Á rí i pé tí Dáfídì bá béèrè lọ́wọ́ Ọlọ́run pé báwo ni kò ń ṣe rìn, Ọlọ́run á sọ pé ìgbà báyìí, ṣe báyìí. Ọlọ́run á máa dá wa lóhùn nígbà tí ayé wa tó bá ní èso. A ní gbàgbà tí àdúrà, Ọlọ́run á máa dá wa lóhùn. Nígbà tí a bá rí pé Ọlọ́run kò dáhùn, á ti mọ̀ wípé ó nídìí tí Ọlọ́run ò fi dá wa lóhùn, á sọ fún wa. À á mọ̀ wípé kì í ṣe torí ẹ̀ṣẹ̀, ó nídìí tí Ọlọ́run ò fi ṣe nǹkan yẹn, ó dẹ̀ sì máa ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni wípé a máa yin Ọlọ́run lógo. Ayé tó bá ti ní èso, a máa yin Ọlọ́run lógo nítorí tiwa. John 15:8, ó ní nínú èyí ni a ó yin bàbá mi lógo, kí ẹ̀yin kí ó máa so èso púpọ̀. Nígbà tí ayé wa bá so èso púpọ̀, a máa yin Ọlọ́run lógo nítorí tiwa. Ó wá ní ẹ̀yin ó sì jẹ́ ọmọ ẹ̀yìn mi. Ó túmọ̀ sí wípé ọmọ ẹ̀yìn ni a jẹ́. A rí i pé a kọ orúkọ wa sínú ìwé yìí. Ẹ̀mí Ọlọ́run wa máa jẹ́rìí nínú wa pé ọmọ Ọlọ́run ni wá. Ó túmọ̀ sí wípé tiwa ò lè gbé ní ayé yìí àti ayé tí ń bọ̀. A jẹ́ alábàájogún ìjọba Ọlọ́run ni a máa jẹ́, a ní pàdánù. Ó túmọ̀ sí wípé ayé yìí nìkan kọ́ ni èrè wa. A ti mọ̀ wípé nígbà tí Jésù bá dé, a bá jọba, ojú ò ní tì wá. Ayé tó léso, àwọn àbájáde nìyẹn. Láti ìran dé ìran wa, wọ́n á máa pè wá pé alábùkún fún ni wá tí ayé wa tí ó bá léso. A rí i pé ìgbà míì gan, àwọn iṣẹ́ tá a ti ṣe sílẹ̀ á ṣílẹ̀kùn ojú rere fún àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn wa. It's a win-win situation nígbà tí a bá gba ẹ̀mí mímọ́ láàyè láti tọ́ wa sọ́nà. Ọ̀rọ̀ wípé máa gbé ẹ máa wọ àwọn ọmọ Ọlọ́run pé ó dàbí pé kíní yìí ò fẹ́ pay mi o, why people are taking me for a ride. Yes, they took Jesus for a ride. Àwọn èèyàn tó máa rí wá nílé ìgọ̀, mi ò fẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì òmùgọ̀ mọ́ o, rárá. Wọ́n ṣe bẹ́ẹ̀ fún Jésù. Ọlọ́run ń wò wá, Ọlọ́run ń wò wá gẹ́gẹ́ bí ẹ̀ka. Ó ń wò wá lójoojúmọ́. Ó ń ṣọ́ wa gẹ́gẹ́ bí olùṣọ́gbà. Ó ti rí i pé àjàrà yìí, Jésù, ó ti ṣe nǹkan tó yẹ kó ṣe, ó ti kú fún wa. Ó ti fi ọ̀nà hàn wá, ọ̀rọ̀ rẹ̀ ó ti pọ̀ sí wa nínú. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ rẹ̀ ó ṣe ń lọ káàkiri, ó ń lọ lórí rédíò, ó ń lọ ní devotional, ó ń lọ lójú pópó, níbikíbi ni ọ̀rọ̀ rẹ̀ Ló ń fi ọ̀rọ̀ rẹ̀, tó ń fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa, so that kò ní sí ẹnikẹ́ni tó máa sọ pé mi ò gbọ́ ọ̀rọ̀ yìí. Ó dẹ̀ fẹ́ kí ó mú èso jáde. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti so èso rere. Ọlọ́run á ràn wá lọ́wọ́ pé ní ọdún 2026 yìí, ayé wa á ní èso ju tàtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù. Bá dẹ̀ yẹ pé a ti pẹ̀yìn dà, àkókò ní pé ká padà wá sílé, ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló wà lórí probation. Ọlọ́run á máa wò wá pé kí ló dé tó kàn ṣe ń gbilẹ̀ lásán, tó kàn ń gba oore ọ̀fẹ́, tí ó ń tutù ṣùgbọ́n tí kò ní èso, tó mú ewé jáde ṣùgbọ́n tí kò ní èso, gẹ́gẹ́ bí ìtaka ní Luke 13, tí olùṣọ́, tí ẹni tó ní igi ọ̀pọ̀tọ́ yẹn, tó ṣọ́ igi ọ̀pọ̀tọ́ yẹn fún ọdún 3 tí ò ní èso, tó ní gé dànù, kí ló dé tó kàn ń gbilẹ̀, tí olùṣọ́gbà yẹn wá ní fílẹ̀ fún ọdún kan. Ọ̀pọ̀lọpọ̀ wà lórí probation tọ́lọ́run wò wá pé ẹ jẹ́ á fílẹ̀ ní ọdún 2026, ká wò bóyá ó máa léso lọ́dún yìí. Ẹ jẹ́ kí kó tún gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run sí. Ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́, kí la fi ń ṣe? Ká ronúpìwàdà ní òwúrọ̀ yìí. Ká má kàn gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run pé a kàn ń lu Ọlọ́run lásán, ó ń ṣe gbogbo nǹkan tá a fẹ́ fún wa, ṣùgbọ́n a mú èso jáde. Àdẹ̀ a fi yé wa pé àwọn èso tí ẹ̀mí, ìfẹ́, ìfẹ́ ni àkójá òfin, gbogbo ìtókù ó wà nínú ẹ̀. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ayé wa á léso, inú Ọlọ́run á dùn torí tiwa. Wọ́n á ti pàṣẹ wa, wọ́n á fi gbé orúkọ Ọlọ́run ga nínú ọdún yìí ní orúkọ Jésù. Ọlọ́run ò ní gé wa dànù ní orúkọ Jésù.